Èyí lohun tó mọ̀ ṣẹlẹ̀ sí Emmanuella Ẹlẹ́bà Yẹ́lò níbi òde àríyá kan eléyìí tó lọ lópin ọ̀sẹ̀ yìí o. Láti ìgbà tí wọ́n ti yàn án gẹ́gẹ́ bíi Sẹ́ríkì Ìyálájẹ́, ó di àkọ́kọ́ tárábìnrin yìí yóò sì gbà lọ. Èyí lohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ńlá mú wá sí etí ìgbọ̀yìn lẹ́kùnrẹ́rẹ́ o. Kẹ́hìndé Adégbòdù eléyìí tí ó pàdánù Táíwò rẹ̀ láìpẹ́ yìí máa ti fi omijé bọ́ síta báyìí látàrí bí àwọn agbénipa ṣe lọ́ọ́ ká wọn mọ́lẹ̀ o. Èyí mà tún lágbára, èyí kàn mọ̀mọ́ ó lágbára pọ̀. Wọn ò tiẹ̀ bìkítà pé nínú ọ̀fọ̀ lọmọkùnrin wà. Ohun tọmọkùnrin sì bọ́ síta wá sọ lórí ayélujára làní ká mú wá sí ti ìgbó ẹ̀yìn náà. Àgbà òṣèré lẹ́wà nìyẹn bá mi Délé Odùlé náà mọ̀ ti kọ́ movie village rẹ̀ tán tó sì ń sí ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa wọ́n ti lọ́ọ́ farahàn bẹ́ẹ̀ o. Ìyẹn tó ṣẹlẹ̀ níbẹ̀ làní ká mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn olólùfẹ́ tíátíá náà o. Ìyá wa Ìyápéjú Ògúnmọ́lá ń ṣe ayẹyẹ 60 rẹ̀ lọ́jọ́ tòní lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló sì ti kún bẹ́ẹ̀ bí ibà. Èyí lohun tó ṣẹlẹ̀ náà ń bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tani ká mú wá sí ti ìgbọ́ ẹ̀yìn náà. Àfìgbà tí wàhálà ńlá padà bẹ́ẹ́lẹ̀ láàrin ìjọba Làǹdẹ̀ àti Portable ọmọ Ọlálọ́mí o. Gbẹ̀ngbẹ̀dẹkùn kedere á sì bẹ́ẹ̀ wò lọ́jọ́ tòní. Ẹja gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, fìdílé nǹkan ẹgbẹ́ àpótí kẹ́ ẹ jókòó, ẹjá jọ jẹ́ mọ̀kànnà òròyìn tá a tán kó wá fún yín lọ́jọ́ tòní. Lórí ọ̀rọ̀ Kẹ́hìndé Adégbòdù tó bọ́ síta lọ́jọ́ tàná pẹ̀lú omijé tó sì ń ké gbàǹjarè sí gbogbo ọmọ Nàìjíríà pé wọ́n dákun kán dábọ̀ kán gba òun pẹ̀lú ọ̀rọ̀ insecurity tí ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ó ṣẹ̀ṣẹ̀ pàdánù Táíwò rẹ̀ ni tí sì ń mọ̀ rẹ̀ lọ́wọ́. Àwọn agbénipa, agbébọn kọ́ra, àwọn ọ̀dájú ènìyàn wọ́n mọ̀ lọ káwọn arákùnrin mọ́lẹ̀. Wọ́n lọ ká mọ́lẹ̀ tó ń tìyàwó Táíwò rẹ̀ tó jólóògbé àtàwọn ọmọ tí ń bẹ lọ́dọ̀ wọn, ṣùgbọ́n wọn ò mọ̀ bá Kẹ́hìndé nílé. Àwọn ọmọ àtìyàwó tí wọ́n wá bá ìlàgò ríǹgì gan-an bí ọwọ́ aago 9 ó ní ni wọ́n pe òun ní ìlú tí òun wà pé wàhálà ti ṣẹlẹ̀ o, àwọn agbébọn kọ́ra ti wọlé. Kẹ́hìndé kẹnubọ̀rọ̀, omi sàn bọ̀lọ̀ lójú arákùnrin yìí pé tọ́ òun ò ṣerú eléyìí rí o, ṣùgbọ́n òun ọ̀sẹ̀ ẹni tó jẹ́ bàbá fóun ìyẹn Yínká Ayéfẹ́lẹ́ pé torí òun mọ̀ pé yóò dùn ún pẹ̀lú ọ̀rọ̀ tóun wá kẹnubọ̀ lórí ayélujára yìí. Ó jẹ́ kó yé gbogbo ọmọ mọ̀túmọ̀wọ̀ ọmọ Nàìjíríà pátápátá pé lóòótọ́ ni gbogbo wa ń pariwo pé kò sí security lórílẹ̀‐èdè yìí táwọn agbébọn kọ́ra fi wọlé, àwọn ọ̀daràn yìí ṣe wọlé tọ̀ ìyàwó àtàwọn ọmọ tóun fi sílẹ̀, wọn ò mọ̀ mọ́, kò sẹ́ni tó mọ̀. Ó ní wọ́n gba gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lọ pátápátá tí wọ́n sì lérò wípé òun máa wà nílé ni, torí wípé lórí ètò tí bàbá òun Yínká Ayéfẹ́lẹ́ tó ṣe fóun láàsì, àwọn èèyàn dáwó fóun lóòótọ́ lórí ètò náà. Owó ọ̀hún lòun lérò yìí pé wọ́n tírèsì wá, ṣùgbọ́n wọn ò bá òun nílé. Ìyàwó àtọmọ tí wọ́n sì bá lóòótọ́ wọn ò fọwọ́ kàn wọ́n, ṣùgbọ́n wọ́n gba gbogbo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n sì gba gbogbo owó tí ń bẹ nínú ilé pátápátá lọ. Ó lóhun tó wá sí ní láìkàyéfì jùlọ ni wípé àwọn ìyàwó yìí jẹ́ kó di mímọ̀ fún òun wípé gbogbo bí wọ́n ṣe ń rèdì lọ́wọ́ nílé àwọn, bẹ́ẹ̀ ni wọ́n ń gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sí tí wọ́n sì ń communicate pẹ̀lú àwọn tó rán wọn wá, tí wọ́n sọ wọn pé tó àbá Kẹ́hìndé ńlé o. Ó léyìí lóun lérò pé tó owó tí wọ́n dá fóun lórí ìkànnì Yínká Ayéfẹ́lẹ́ ni wọ́n trace wá. Ó lóun ó gbé gbogbo bó ṣe wọlé sórí ayélujára lọ́jọ́ tòní àti bí gbóhùn ṣe ná gbogbo ẹ̀ pátápátá. Wọ́n níbi táwọn lọ sin Táíwò sí, àwọn ti náwó síbẹ̀ àtàwọn pírójẹ́tì kọ̀ọ̀kan tí Táíwò parí tó fi jẹ́ Ọlọ́run ní pé àwọn ti lọ náwó síbẹ̀, kò sí ládà nádà kò sí lọ́wọ́ òun mọ́. Wọ́n yé tọpinpin òun káàkiri lẹ́yìn tó bá kàn fẹ́ fìyà jẹ òun àtàwọn ọmọ lókù. Báyìí nísìnyí ké gbàjarè sí gbogbo ìjọba ìpínlẹ̀ Nàìjíríà lápapọ̀ pé kán dákun kán ṣàánú àwọn, kán jẹ́ kí security múlẹ̀ pé ọmọ àtìyàwó báyìí nísìnyí wọn ò lè sunlé mọ́ látìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó sì kéde rẹ̀ pé tó òun ó gbé gbogbo bóun ṣe náwó àti bówó ṣe wọlé àti bówó ṣe jáde sí orí ìkànnì òun kẹ́ ẹ lè bá wọn pé kò sówó kankan mọ́nú àkáǹtì òun o, ẹ̀yẹ tọpinpin òun káàkiri. Èyí ni Kẹ́hìndé Adégbòdù eléyìí tó pàdánù Táíwò rẹ̀ wá bọ́ sórí ayélujára wá fomijé sọ pé tọ̀ ẹ̀yin ọ̀daràn má wá wọn wá mọ́ o, ẹ dákun ẹ ṣàánú òun.
Màmá Péjú Ògúnmọ́lá, àgbà òṣèré lẹ́wà ní ọmọ ṣe ọdún 60 eléyìí tí ìyá mọ̀ dókè pẹ̀ lọ́jọ́ tòní, 60 years birthday. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré ló ti kún ilé màmá bàbí báyìí o, tí wọ́n sì ń kí ìyá Péjú Ògúnmọ́lá wípé tọ́ ẹ mọ̀ kú oríire, ẹ tó lé kan lọ́jọ́ tòní, ẹ lé ọdún kan lókè pẹ̀, ẹ kú oríire ńlá o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré wa lárí tán ti kún bẹ́ẹ̀ bàbí lọ́jọ́ tòní, tí wọ́n sì lọ surprise gbajúgbajà òṣèré ilẹ̀ wa yìí. Àgbà nínú òṣèré ni wọ́n jẹ́, wọ́n sọ 60 ọdún lọ́jọ́ tòní. Tán gbogbo ẹ̀yin olólùfẹ́ màmá Péjú Ògúnmọ́lá pátápátá, ẹ kí wọn lábẹ́ ìkànnì yìí lábala àríwísí wa pé congratulation, ẹ̀mí yóò tó máa rọ́dún o láṣẹ Èdùmàrè. Tọ́ ojú yóò ní ríbi mọ́ o, màmá Péjú Ògúnmọ́lá. Bẹ́ẹ̀ ṣe pé 60 yìí, ẹ̀ tún ṣe ọdún tó tún jù bẹ́ẹ̀ lọ lókè pẹ̀. Èyí la rí tí tó ń fò lórí ayélujára ta ní káyé tèmi wá gbọ́ sétí ẹ̀yin olólùfẹ́ pé ṣé ẹ gbọ́n tó ṣẹlẹ̀ sí ìyá Péjú Ògúnmọ́lá báyìí, bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń celebrate wọn pé tọ́ ẹ kú oríire ọdún 60 ilé ìtẹ́ pé lókè pẹ̀ lọ́jọ́ tòní. Ọ̀rọ̀ Ìjọba Làǹdẹ̀ àti Portable lọ́mọ̀tán lórí ayélujára pa báyìí. Àfàìmọ̀ kí Portable má sí orin fún Ìjọba Làǹdẹ̀ náà o, torí lọ́wọ́lọ́wọ́ báyìí ọ̀rọ̀ ibi táwọn méjèèjì ń bá ọ̀rọ̀ wọn lọ, ó ti di gbọ́n mi sí òtó, tó yìí ti di ìjà gidi gan-an ní lórí ayélujára. Èyí ni Ìjọba Làǹdẹ̀ bó sórí ayélujára wa sọ. Ó jẹ́ kó di mímọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà pé ẹ mọ̀ wo Portable yìí o, Portable yìí aláìda èèyàn burúkú ni. Bẹ́ẹ̀ ló ń pariwo pé Portable ọmọ Ọlálọ́mí dẹ́ẹ̀dẹ́ máa rọ̀ o, dẹ́ẹ̀dẹ́ rẹ̀, ìwọ nìkan kọ́ ló lówó, ìwọ sì nìkan kọ́ ló jẹ́ olórin. Ó ní fúnra Portable ló kókó pè wọ́n lórí ìkànnì Instagram, táwọn dẹ̀ jọ sọ̀rọ̀ lórí video call. Portable dẹ̀ jẹ́ kó yé òun pé tọ́ Ìjọba Làǹdẹ̀ olóhùn ní òwò ìgbà wo lọ́ọ̀rọ̀ ayé mo fẹ́ kó o ṣó wá sí Sango níbi tí mo wà, jẹ́mi àti ẹjọ́ ṣe content papọ̀. Ìjọba Làǹdẹ̀ sì sọ pé òun jẹ́ ní ìhòòhò pé ọ̀dà kò sí ìyọnu. Ó lóun dẹ̀ pé padà lọ́jọ́ yẹn náà pé tọ̀ Friday yìí ń kọ́ pé ṣé Portable máa wà available kó jẹ́ káwọn wá ṣe content yẹn papọ̀. Portable dẹ̀ ní kò sí ìyọnu. Ọlọ́jọ́ Thursday òun message Portable, Portable ní kò sí problem, okay. Ó ní bó ṣe di ọjọ́ Friday, òun kó nú ọkọ̀ pẹ̀lú àwọn crew member òun, òun sì gba Sango lọ níbùdó Portable. Ó nígbà tóun dé Sango, òun pa aago Portable títí títí, Portable ò gba aago. Òun send message títí títí, Portable ò reply. Ó ní tọ̀ òun wò pé tọ̀ bóyá olórin tó jẹ́ àti gbajúgbajà èèyàn tó jẹ́ pé bóyá ó busy ni. Òun àti àwọn crew member wọn, àwọn bá lọ lọ́ọ̀jì sí hòtẹ́ẹ̀, torí wípé látàrí títí di alẹ́ pátápátá báyìí lòun wípé Portable tí ò gbágo. Ó ní tó yí òun lẹ́nu ni wípé nígbà tó dọwọ́ alẹ́ dééré, òun sáré pé Portable ti ka gbogbo message ṣùgbọ́n kò reply òun. Ah, ó ní kinní yìí máa dùn òun pé Portable wá waste gbogbo àsìkò wọn pátápátá ní Sango láì tiẹ̀ yọjú sóhun. Ó nígbà tó wọ́n máa rí call Portable padà, ní tí Portable ń bí òun léèrè ní pé tọ́ Ìjọba Làǹdẹ̀, mo mọ̀ pé ó ti wà available ní Sango pẹ̀lú content mo ní ká wá sí tọ́, èèló gan-an ni ó fún mi gẹ́gẹ́ bí gbajúgbajà tá a fẹ́ jọ ṣe content papọ̀? Ìní Ìjọba Làǹdẹ̀ bá ń wò pé ah, kí ló mì, ṣé bí wọ́n ló pè fúnra rẹ̀ pé kájọ wá sí content papọ̀, èwo làbúrò mọ́ bí léèrè pé èló ni mo fẹ́ fún ọ fún iye content tá a fẹ́ jọ ṣe? Inú bí Ìjọba Làǹdẹ̀, ó sì jẹ́ kó di mímọ̀ pé ìwà Portable ò da, ìwà àkà ènìyàn gbáà ńlọ́wù sí òun. Ìtọ́wá ṣe ni láàánú jù ní wípé comment section tí Ìjọba Làǹdẹ̀ wá ti wá sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń takò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń takò Ìjọba Làǹdẹ̀ pé èyí tí Ìjọba Làǹdẹ̀ náà máa ń ṣe fún yàn gẹ́lẹ́ ìníjọba Làǹdẹ̀ náà gbà. Bẹ́ẹ̀ lára ọmọkùnrin kan tó ní owó ńlá túlùtúlù lòun fi pe Ìjọba Làǹdẹ̀, tí Ìjọba Làǹdẹ̀ ò sì yọjú síbi interview tóun fẹ́ interview rẹ̀ lọ́dún náà lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sọ pé ah, Ìjọba Làǹdẹ̀ ó ṣe wá gọ̀ bí ẹ̀kọ́ méjì báyìí, ṣé Portable, ọ̀rọ̀ Portable ló ń káàkún? Èyí la mọ̀ sí tó ní tó ń fò káàkiri orí ayélujára tani ká mú wá sí ti gbé ẹ̀yìn tí a ń tí a pé ṣé ẹ ti gbọ́ pé Portable àti Ìjọba Làǹdẹ̀ ti gbé pẹ́rẹ́gì ìjà ńlá kaná báyìí o? Sẹ́yìn náà ti gbọ́ lórí ọ̀rọ̀ àgbà òṣèré ilẹ̀ wa yẹn Délé Odùlé. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Délé Odùlé náà ti kọ́ film village rẹ̀ tán o, èyí movie village tí gbogbo àwọn àgbààgbà òṣèré mìíràn náà ń kọ́ káàkiri. Délé Odùlé náà ti ṣí tiẹ̀ lọ́jọ́ tòní. Àwọn àgbààgbà òṣèré náà ló dẹ̀ ti kún bẹ̀ báyìí tí wọ́n bá lọ́ọ́ yà sí mímọ́, tí wọ́n sì ń kí pé tọ̀ bàbá ẹ̀yin náà mọ̀ gbìyànjú lókè pé nǹkan ribiribi Ilẹ̀ yìí náà ṣe síbí báyìí o. Ìjẹ̀bú Òru ni wọ́n ní ibi tí bàbá Délé Òdùlé náà kọ́ movie village tiẹ̀ náà sí, ibẹ̀ ló wà lọ́wọ́lọ́wọ́ bá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré náà ti celebrate Délé Òdùlé pé ah, tọ́ nǹkan ribiribi lẹ́yìn náà dánwò yìí. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans bàbá Délé Òdùlé lọ́wọ́lọ́wọ́ bá, ẹ̀yin náà kí wọn o. Ohun ńlá ribiribi ìní bàbá Délé Òdùlé náà rí mọ́ bẹ́ẹ̀ yìí o. Òun lẹ̀ wò lójú móhùnmáwòrán yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Lórí ọ̀rọ̀ Emmanuela Ẹlẹ́bà Yẹ́lò tiwa, ìyẹn Sẹ́ríkì Ìyálájẹ gbogbo Ẹ̀gbá land lọ́wọ́lọ́wọ́, ọ̀rọ̀ rẹ̀ la mọ̀ tó fẹ́ sọ yìí, pàápàá lórí òde tí arábìnrin kọ́kọ́ lọ gbàrà eléyìí tí wọ́n wúyè fún tán o, tí wọ́n sì fi adé dé lórí pé tọ́ màámi, ẹ ti di Sẹ́ríkì Ìyálájẹ gbogbo Ẹ̀gbá land pátápátá. Bọ́mọbìnrin ṣe ń bọ́ọ̀lẹ̀ nínú káà eléyìí tó gbé wá, kódà níṣe ni àwọn ẹmẹ̀wà rẹ̀ fi ọkọ̀ jàpá gbé wá o síbi òde eléyìí tí ó lọ ní ọ̀sẹ̀ yìí o. Bó ṣe débẹ̀ pẹ̀lú omi aláṣọ ewé tọ́wọ̀, pẹ̀lú báàgì funfun àti bàtà funfun lẹ́sẹ̀, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń ṣe sáàkì o, sáàkì o, ìyálájẹ tiwa. Ẹ wá wo gbogbo àwọn èèyàn ṣe ń wọ́ tẹ̀lé ọmọbìnrin lẹ́yìn. Ẹ wò ó, níṣe ni ó ju kí ọba àlù kan kọ́ lọ sóde lọ, pẹ̀lú báwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń wọ́ tẹ̀lé Sẹ́ríkì Ìyálájẹ tiwa lẹ́yìn o, tí ọ̀pọ̀lọpọ̀ sì ń kí Emmanuela, tínú wọn ń dùn lọ́tùn lósì, tí wọ́n sì ń kí pé tọ́ ẹ mọ̀ kú oríire. Ọ̀pọ̀lọpọ̀ tí ò tiẹ̀ ráyè wá síbi ìwúyè rẹ̀, gbogbo wọn fọ opportunity kí Ìyálájẹ tiwa, tínú wọn sì ń dùn. Bí Emmanuela sì ṣe wọlé báyìí nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ tí ń dùn pé àà, kódà ihun tí wọ́n ṣe fún Emmanuela ó jọni lójú púpọ̀ púpọ̀. Ẹ lè believe wípé para tí MC rí Ìyálájẹ wa tó wọlé, ohun kan àkọ́kọ́ tó ní kàn ṣe ni pé everybody kan jọ̀ kan bọ̀wọ̀ fún Emmanuela ní standing ovation pé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, ó ti di ìyálájẹ gbogbo Ẹ̀gbá pátápátá lọ́wọ́lọ́wọ́ báyìí, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì dùn láti rí ọmọbìnrin yìí. Kódà MC ò dákẹ́ tó rẹ̀ mọ̀ wípé ní bọ́ńdù-bọ́ńdù ni ìyálájẹ tiwa máa ń kó rìn. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní kì báyìí ni Emmanuela náà ti ń ṣe kí ni, ó ń gbé fún un lẹ́sẹẹsẹ, tínú rẹ̀ náà dẹ̀ dùn pẹ̀lú. Tọ́ èyí la rí gbọ́ ta ní ká mọ́ sétí èyí tí ìgbẹ̀yìn olólùfẹ́ tiwa náà pèsè ẹ gbọ́ àwọn èyí ńlá, ẹ̀yẹ ńlá ilé ìtàn ṣe fún Emmanuel Ẹlẹ́bà Yẹ́lò tiwa níbi òde ilé ìtọ́ lọ, tínú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń dùn sí pé bẹ́ẹ̀ gan-an gẹ́lẹ́ bó ti yẹ kó rí nìyẹn. A gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyàlá. No be small thing o, ìyálájẹ gbogbo Ẹ̀gbá pátápátá. Tọ́ Emmanuel akínyìn kú oríire lágbára alálẹ̀ ilẹ̀ yìí àtẹlẹ́dùà àtọlọ́run àti gbogbo tẹ̀sán pátápátá. Oyè yìí yóò mọ́ yín lórí o, ẹ̀ẹ́dẹ̀ ní kú sórí oyè láṣẹ Èdùmàrè. Bẹ́ẹ̀ bá sì gbàgbé tọ̀, gbogbo ẹ̀yin olólùfẹ́ Emmanuela pátápátá, àní ká tó fi tó yín létí àti sẹ́nu fọ́nrán ilé tó lè kọjá, ṣùgbọ́n àní ká tó fi tó yín létí báyìí pé tọ̀, ṣé ẹ gbàgbé pé Emmanuela wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń wípé bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ lòun bí àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta òun fún, ó ní kò rí bẹ́ẹ̀ o. Pátápátá ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, bàbá kan péré lòun bí gbogbo wọn fún. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn mọ ibi tẹ́ ẹ ti rí story dáadáa tẹ́ ẹ ń kọ, tẹ́ ẹ fẹ́ fi borúkọ òun jẹ́ gẹ́gẹ́ bọ́n ṣe di ìyálájẹ gbogbo Ẹ̀gbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ má borúkọ òun jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ borúkọ òun jẹ́, òun ò make sure yìí pé tọ́ onítọ̀hún fojú balẹ̀ ẹjọ́ o. Akin Emmanuel Ẹlẹ́bà Yẹ́lò tí apọ́n pépò rẹ gẹ́gẹ́ bọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tètè ṣe máa ń pè wọ́n, bẹ́ẹ̀ làwọn èèyàn tètè dáwọ́ àti máa pè wọ́n ní Red Rose Emmanuela. Tọ́ èyí la rí gbọ́ tí tó ń lọ lórí ayélujára tani ká mọ́ sí ti gbẹ̀yìn olólùfẹ́ tí àǹtí wọn náà pé kọ́ kẹ́yìn náà lè jẹ́ gbádùn ìròyìn ò tá mọ̀júbà. Tọ́ akínyín lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, ojú tẹ̀ sí fi ń wò wá ò ní fọ́ láṣẹ Èdùmàrè, bẹ́ẹ̀ lè títẹ̀ fi ń gbọ́ wá ò ní di ẹ̀ ní rí ń gbé sọnù láṣẹ Èdùmàrè bí ò ṣe bí ọmọ. Ẹ ṣé tẹ̀ ń farabalẹ̀ bá wa wo ìròyìn tiwa. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì subscribe sórí ìkànnì, kílẹ̀ ń dúró ṣe kí sowó ọ̀fẹ́ ni, ẹ tẹ subscribe button kẹ́ ẹ tẹ̀lé wa lórí ìkànnì yìí. Ẹ ṣé púpọ̀ fún àsìkò yín, ẹ kú ìkàlẹ̀.